Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tó dé sójú ìwòran yín láti Kaftan TV Yorùbá. Ìpínlẹ̀ Èkó bíbá ẹ̀ là wà wà á ní pé thank God it's Jímọ̀ olóyin, Jímọ̀ alálùbáríkà, Mubarak la máa tún kíra wa báyìí, àbí?
Friday. Jumat Mubarak.
Jumat Mubarak.
Bẹ́ẹ̀ ni.
Adéjọkẹ́ Bákàrè lórúkọ títẹ̀mí lórí ètò Ká Ṣàlàyé lónìí yìí.
Ọláyínká, Ọláyínká, Ọláyínká Afọlábí lórúkọ tèmi jàre lórí ètò Ká Ṣàlàyé lórí Kaftan TV náà ni. Jumat Mubarak. Ẹ mọ̀ pé ẹlẹgbẹ́ mi, ọ̀rẹ́ mi, èkejì mi, tẹ́ bá ti rí dúdú wọ́dà náà kò sí, ṣùgbọ́n àwọn yìí ṣe wọ́dà náà kò sí, ó láìkí ó wà ń bẹ̀. Tó bá ti jíjọ Friday, inú ẹ̀ máa ń dùn yàtọ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò yẹn jàre.
Lórí ètò Ká Ṣàlàyé náà ni ara báyìí náà la máa máa dá àrán, la máa fi máa dára àní dáràn.
Àmín.
Ẹni tí kí ni òní ọjọ́ Friday, ẹ má gbàgbé tẹ máa lọ kírun gbọ́n kí oníṣòroṣòro lẹ máa bá lọ sí mosque ìyẹn sílé mọ́ṣáláṣí, sí mọ́ṣáláṣí. Ẹ má ṣe lóníṣòroṣòro, oníṣòroṣòro báwo mo fẹ́ sọ.
Ní kọ́ ti wá gbé dúró kẹ́ ẹ máa sáré lọ. Irọ́, ẹ máa sáré máa ṣàlùwàlá.
Darapọ̀ mọ́ ìwàásù.
Wáàsí.
Wáàsí àti wáàsí àti wàásù kọ̀ọ̀kan náà.
Lédè tí mùsùlùmí, wáàsí ni.
Ṣé wáàsí yẹn èdè Lárúbáwá ni wáàsí?
Wáàsí èdè mùsùlùmí ni, kì í ṣe Lárúbáwá. Wáàsí ni à ń lò, kì í ṣe èdè bó ṣe ń pè é nìyẹn. Wáàsí ni fún àwọn mùsùlùmí.
Kí ló ń jáde nínú
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ṣítí.
Ni ọ̀rọ̀ ṣítí ni.
Àti wáàsí
àti wàásù. Èyí tó ṣe kókó ni pé kí wọ́n mú un lò. Tá a bá wo ọ̀tún, tá a bá wò sí, a rí pé oríṣiríṣi ń ṣẹlẹ̀. Tí yóò bá nọ̀rọ̀ Ọlọ́run nínú tó dẹ̀ mú un lò, Olúwa ẹ̀ lè ṣìwàwù. Àtẹ̀mí àtẹ̀yìn àtàdéjọ́kẹ́ àti gbogbo ẹni tó ń wò wá pátápátá, a ò ní ṣìwàwù lágbára Elédùmarè.
Àmín láṣẹ Elédùmarè. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé tá a máa mú lọ́lọ́kan òjọ̀kan, oríṣiríṣi ìròyìn ló jáde. Ẹ ti gbọ́ nu rédíò, ẹ ti wò lórí tẹlifíṣàn, ẹ ti kànú pépà ní ìwé ìròyìn. Ẹ àwọn kan máa wà tó máa hàn dé gàdàgbà báyìí ni ẹ máa rí tó máa tàn gedegbe ni.
Àwọn kan dẹ̀ máa mú room and parlour.
Wọ́n á fi sẹ́gbẹ̀ẹ́ kan pé ìwọ sì máa sinmi níbi tó wà iná, tó bá yá wàá bọ́ síta gbangba. Ẹ ètò tí wàá ń ṣẹlẹ̀ tá ní ká fi tóra wa létí, a kàn máa fi tóra létí ní ráńpẹ́ ni. Ó ní ti ọ̀rọ̀ ìgbésẹ̀ tí àwọn àjọ òṣìṣẹ́ yẹn labour ní gbogbo ẹ̀ka wọn lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ti ń gbáradì báyìí láti ṣe kí ni wọ́n fẹ́ fi ẹ̀hónú.
Wọ́n fẹ́ fi ẹ̀hónú wọn hàn ní on the 27 oṣù tá a wà yìí ni o. Èyí já sí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n fẹ́ fi ẹ̀hónú wọn hàn pé àwọn nǹkan kan wà tí ò tẹ́ àwọn lọ́rùn tí ìjọba ń ṣe tó dẹ̀ yẹ kí wọ́n ṣe fún àwọn tó jẹ́ ẹ̀tọ́ wa ni. Wọ́n ń jà fún wa náà ni o. Àwa náà ló ń jà fún.
Ìgbésẹ̀ tó fẹ́ gbé, gbogbo 36 states ní gbogbo ìpínlẹ̀ 36 tó wà nílẹ̀-èdè Nàìjíríà, ìlú Àbújá gan wà kó máa fara pẹ́ nú ẹ̀ wọ́n ti fẹ́ ṣe é. Àdúrà tá ń gbà ní pé kó má wáyé, nítorí ìlú kan, ẹni tó bá kàn ló mọ̀ o. Ìlú kan, ó tẹ̀ jẹ́ pé nǹkan tó ń gbé ìgbésẹ̀ láti jà fún yìí, láti fi ẹ̀hónú ẹ̀hàn yìí, kò sẹ́ni tí ó kàn. Gbé rántí pé àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá ṣiṣẹ́ níjọ́ kan, wọn lè jẹun.
Wọn ò lè jẹun, kó tí ẹ ń ṣe lásìkò tá a wà yìí.
Ẹ̀dá fi sọ pé kí ìjọba kó ní etí ìgbọ́, torí pé wá wo báyìí òun ló kọ́kọ́ rí ẹ. Ètò àwa rí òun làwa fún yín, jáde yí pé ẹ jẹ́ ká pa ìfun àti ẹ̀dọ̀ wa àtòróòrò ká papọ̀, ká rí i pé a dáhùn sí nǹkan tí àwọn aráàlú ń béèrè, àwọn ìjọba wa.
Òun la sọ síta,
Ṣùgbọ́n gbà táwọn ìjọba máa parí ìpàdé wọn tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ yìí, ìyẹn National Executive Council tí wọ́n ṣe ìpàdé wọn, nínú ìpàdé náà ti jáde pé owó tó máa fi kún kínní Tó fẹ́ yọ kúrò, owó ìrànlọ́wọ́ tó fẹ́ yọ pé kì í ṣe kíákíá, ṣùgbọ́n ìgbà tó bá wù kán fẹ́ yọ àti wọ́n yọ nísìnyí o lóṣù kẹfà ni o.
àti wọ́n yọ Nígbàkigbà, kó ṣáà ti má pa àwa èèyàn lára.
Kó má pa èèyàn lára.
Ó máa ń da kí òbí gbọ́rọ̀ sí ọmọ lẹ́nu, kí ọmọ náà gbọ́rọ̀ sí òbí lẹ́nu. Ẹ jẹ́ ká jọ jókòó sórí tábìlì, ká jọ sọ ọ́ ní tùbínùbí. Tá a bá dà sílẹ̀, ó ti di dandan àárí ìṣà dáadáa.
Àárí ìṣà o, Àárí ìṣà o.
Bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ kí kinní yìí wáyé nítorí pé ó máa bára lé, ó máa bára oko.
Máa bára lé, ó máa bára oko.
Bẹ́ẹ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ ń mú ẹsẹ̀ dúró díẹ̀díẹ̀ pé àti ìdúpẹ́ o, ọdún yìí tún ti bẹ̀rẹ̀ báyìí, à ń gbàdúrà pé kó dáa ni, ṣùgbọ́n tá a bá tún ti fi eléyìí bẹ̀rẹ̀ nínú ọdún yìí.
Bẹ̀rẹ̀ January Mo rántí ọdún kan lọ, bóyá 2012.
Bẹ́ẹ̀ ni.
Fuel subsidy ńgbà yẹn ni.
2012 náà ni ẹ, 2012 náà ni.
Ẹ wò ó.
January báyìí náà ni. Ẹni tó àwọn èèyàn tó kàn pọ̀, kì í ṣe pé ẹni tó kàn ló mọ̀ léléyìí o, àwọn èèyàn tó kàn pọ̀ nítorí pé ó dé bá wa lójijì. Ọdún ṣẹ̀ṣẹ̀ lọ ní pọ̀pọ̀ ṣìṣì ọdún. Ẹ wo ọdún yẹn, oríṣiríṣi ọlídé, àwọn ọmọ akúnlé, gbogbo owó lè rí kálukú ti ná tán. January tá tún wà wò pé ká kówó jọ, ká tún tù jọ, ká tún bẹ̀rẹ̀ ní subsidy bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà lélẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó wáyé. Àdúrà wa nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ ká sáré fi eléyìí tó wa létí. Àwọn kan máa ń pe nọ́mbà mi kan, kì í ṣe nọ́mbà tá à ń pè sórí afẹ́fẹ́. Ẹ a lè bínú sí i, ẹ lè mọ̀ mí, ẹlòmíì lè mọ̀ mí tó yẹ pé ní nọ́mbà mi lọ́wọ́ ló ń fáwọn èèyàn. Kí ni nǹkan tó ń pè wá fún? Àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ìjọba náà fẹ́ kán máa fi tó àwọn létí. Torí gbogbo àná níjọba. Ìyẹn ni pé bóyá wọ́n rí ọmọ kan tó ń gbèjù síbì kan, àbí wọ́n rí àgbàlagbà kan tí ó kàn sùn kalẹ̀ tébi ń pa, tí àbí gbogbo nǹkan àwọn ìjàmbá òjijì.
Àwọn ìjàmbá òjijì. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fi àwọn nọ́mbà kan sílẹ̀. Tẹ́ bá pè wọ́n ní já owó yín, ọ̀fẹ́ ni, tó free ni wọ́n pè é.
Tó free ni, Bẹ́ẹ̀ ni.
Ẹ mo máa ní àǹfààní láti pe nọ́mbà yìí fún yín. Gbogbo mọ́ ẹ a gbọ́dọ̀ fi tóra wa létí lórí ètò Ká Sálàyé. A gbọ́dọ̀ máa fi àwọn nǹkan kan yé ara wa kóyè lè yé wa. Nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn kì í Èèyàn ń ṣàgbẹ̀.
Kí wọ́n ká ṣàlàyé, bẹ́ẹ̀ ni.
Èmi náà gbàtẹ́mi náà wádìí, òun ni mo ní ìmọ̀ nípa nọ́mbà yìí. Ẹ wá bá wa mú nọ́mbà, ẹ mú báírò yín, ẹ kọ nọ́mbà náà ní 767 tàbí 112. Tẹ bá ràn mọ́tò ọlọ́pàá, wọ́n máa ń kọ nọ́mbà yìí Ara ẹ̀.
Wọ́n máa ń kọ sí lára, bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n máa bẹ̀rù pé tí n bá pè é, máa mú nọ́mbà mi lẹ̀, á dà pé mo fi ẹjọ́ ọ̀daràn sùn àbí mo fẹ́ jọ́ ẹnìkan sùn. Tẹ bá rágbègbè kan tó jẹ́ pé àwọn ọmọ gànfẹ́ wà ń bẹ̀, tẹ̀lé fẹ́ kán bá yín mójútó, ara security awareness pé ká pe àkíyèsí ìjọba sáwọn nǹkan kan tí tó kù díẹ̀ káàtó. Tẹ bá pè sí ojú òpó yìí, wọ́n máa gbé nǹkan tí mo ti ní ìrírí ẹ̀ sí gan rí ni.
Dáadáa.
Kó ẹ̀pẹ́pẹ́ ẹ̀ ń lọ lójú pópó, ẹ rí mọ́tò akẹ́rù tí táyà ẹ ti dẹnu kọlẹ̀ báyìí, tàbí tó yẹ pé kò ń tó ń pè ní road worthiness ò sí bẹ̀.
Ẹ lè pè wọ́n.
Títì tó ń rìn kọjá gan, ó dáa ju mọ́tò tó ń rìn lórí ẹ̀ lọ. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. Ẹ lè pe àkíyèsí wọn sí, ẹ wá ṣe àlàyé ibi tí nǹkan ti ṣẹlẹ̀, torí tẹ̀ bá tètè pè wọ́n sí, tí mọ́tò bá lọ yẹ gẹ̀rẹ̀, tó bá dà lé mọ́tò mi lè lórí, Á di wàhálà, Bẹ́ẹ̀ni.
Á di wàhálà. Àkọ́kọ́ á tún fa súnkẹrẹ fàkẹrẹ. Ẹni tó lọ látàárọ̀ tó ń bọ̀ lálẹ́ kò tún ní
Nọ́mbà yẹn ni kẹ́ máa pè sí dípò tẹ́ máa fi pé ẹ máa sùn nígbà míì. Ẹ ló ẹ kẹsà ìkíní kan ní Kaftan tiwa ẹ kíní Kaftan kíní ẹ rédíò kíní eléyìí náà private line ni nọ́mbà tá a pè. Èmi ò lè bẹ́ẹ̀ bá pè mí lóru wo mo fẹ́ lọ.
Àbí?
Kẹ́pẹ́ mi gbà tí mo wà lórí ètò ǹsìn tí fóònù máa ring.
Kò à ní lè gbé.
Nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan kí wá mi ní lè gbé, ṣùgbọ́n tẹ́ bá ti pe nọ́mbà yẹn, 767.
Kì í ṣe ẹnìkan ló ń gbé.
112.
Bẹ́ẹ̀ ni, láàárọ̀, lọ́sàn-án àti alẹ́, kò sígbà tẹ́ pé tí ń bẹ́ẹ̀ ni.
Kíákíá wọ́n tún máa pè é lẹ́yìn ìgbà yẹn pé nǹkan tẹ́ ẹ gbọ́ pé rè ẹ fi ẹ pe àkíyèsí àwọn sí nǹkan kan nígbà níjọba báyìí, ǹjẹ́ Kí ni nǹkan tẹ́ rí sí i?
Sí nǹkan báyìí. Wọ́n ti ṣàtúnṣe.
Ìyẹn ni a ní ká fi tó yín létí lórí ètò Ká Sálàyé tí ò ní ọjọ́ Friday. Ẹ wò ó, ẹ jẹ́ ká lè lágbára ká lọ dá tọ́mì náà, ká wo nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Ìpolówó ọjà báyìí náà làgùn mú.
Làgúnmu òwò.
Àṣà náà ìmọ̀ Ọláyínká ẹ̀rí tá kúnlẹ̀ dẹ́dẹ́ báyìí.
Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká bá yín gbé sáyé, kán bá yín dòwò pọ̀, ká jẹ́ bugbájẹ ní wìtìwìtì.
Ẹ bá gbé sáyé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń bọ̀ náà.
Tún sọ báyìí lẹ́ẹ̀kan sí pé èròyà wá wò ó, èròyà tó wà wò náà ni pé àwọn àjọ àgbáyé wọ́n ní Nàìjíríà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè bíi 106 àbí 105 tó máa jẹ àǹfààní egbògi tán fi ń dẹ́kun àrùn COVID-19 ẹlẹ́dínwó pátápátá.
Pátápátá, tó jẹ́ pé owó kékeré tí ò tiẹ̀ ní sí pé àwáwí ìdí tí mi ò fi lè gba oògùn yìí. Bẹ́ẹ̀ ni, kò ní sí i. Kí dẹ́ ń ṣe Nàìjíríà nìkan, ṣùgbọ́n àwa dúpẹ́ pé ó tiẹ̀ wá sí ìlú wa. Nínú ibẹ̀ yẹn, ìgbà tí mo ka story yẹn, Adéjọkẹ́, wọ́n ní low and middle.
Ńgbà tó ní pé wá dúpẹ́, mo fi rẹ́rìn sí mi.
Low and middle income country. Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ẹ bá wa fi ìlà sí abẹ́, kẹ́ ẹ wá rò ó dáadáa gan, ẹ̀yin aráalé. Wọ́n ní low and middle income. Ìdí nìyẹn á jẹ́ pé ìlú wa yìí, a fẹ́ sọ pé ó low, a dẹ̀ fẹ́ sọ pé middle income wa, income wa ò tó nǹkan kan, kò wọ nǹkan kan rárá. Ṣùgbọ́n àwọn àjọ yìí, wọ́n ṣe ìpàdé, wọ́n ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bíi company 27 kan, ìpè kìkì ní lè máa jáde ní dáadáa dáadáa, kó lè máa jáde lóòrèkóòrè ní ẹ̀dínwó dẹ̀ ni. Àwọn ìlú tó jẹ níbẹ̀ náà, àwọn bíi Bangladesh, China, Egypt, Jordan, gbogbo àwọn ìlú.
Àwọn tó máa ṣe mà ní.
Ní àwọn tó máa ṣe náà ní tán ní tán
tán fún láyè láti ṣe.
Tán fún láyè láti ṣe wípé kí wọ́n lè jẹ́ kí kínní kó máa jáde dáadáa. Bẹ́ẹ̀ ni bàbá wa kò dùn, a gbọ́dọ̀ sọ, kì í ṣe pé ó dùn mọ́ wa náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ẹ ká ṣàlàyé fáwọn èèyàn kó lè mọ bó ṣe rí gangan. Èmi ti sọ fún wọn pé kán falà sí abẹ́ low and middle income, ẹ falà sí.
Ẹ mọ̀ra wọ àdúrà, ẹ mọ̀ra wọ ẹ̀bẹ̀.
Ṣe rí, nígbà tí wọ́n sọ, àwa gbọ́dọ̀ gbé síta gẹ́gẹ́ bí o ṣe sọ lẹ́ẹ̀kan pé èròyà wa wò ó, àwọn lè ti wò ó, kán má fi ojú tí àwa fi wò ó wò ó. Àwa náà dẹ̀ lè wò ó, kó jẹ́ pé ojú ọ̀tọ̀ làwọn náà fi wò ó. Àwọn náà lè fi ránṣẹ́ sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pé èrò àwọn o, èròǹgbà àwọn, nǹkan táwọn rò sí ọ̀rọ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ yẹn ó bu ẹnu àtẹ́ lu ìlú wa.
Láti jọjọ.
Ó bu ẹnu àtẹ́ lu ìlú wa.
1960, mi tẹ̀ fẹ́ máa sọ pé 1960, 1958, ìjọba ẹlẹ́kùnjẹkùn Tá a ti kọ́kọ́ ṣe gba ẹ̀mí òmìnira ní 1960 títí di àkókò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dọ́ ìjọba náà, àwọn tó ń ṣàdarí wa, ṣé wọ́n sùn wọn nà tán ni? Wọ́n tiẹ̀ mọ̀ pé ó yẹ ká tiẹ̀ ní ìgbésẹ̀ kan pàtàkì.
Tíyan bá bímọ, ọmọ máa ń dàgbà ni.
Nígbà kan ní pé third àwọn tàjọ wà ní ìpele third developing, underdeveloped, not developing o, Underdeveloped.
At all. Imagine.
Tájọ tó wá pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bọ́ sí developing, ọmọ ti di develop.
Develop.
Ẹ̀ẹ́dẹ̀ wá kúrò ní under.
Wọn kò lọ́mọ rawọ́.
Ó yẹ ká wá di pé kí ni ká sùn dáadáa báyìí, ká wá bọ́ sórí water bed, Ká kúfẹ̀ kan dúró níbi tá a pé ẹ wò ó, tó bá yẹ pé ẹ tiẹ̀ èèyàn tó jẹ́ èèyàn gangan 60 years, tí ò bá ti gbé nǹkan gidi ṣe ní 30, ó máa tara ni.
Ọlọ́run. Ọlọ́run.
Pé Ọlọ́run, àwọn ẹgbẹ́ ń ṣe báyìí, àwọn kan ṣe kinní kan orílẹ̀-èdè àti ẹ̀wá rò pé ẹ̀ka tiẹ̀ ta ṣàṣà ká ṣe kankan.
Dáadáa.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tiẹ̀ ní ọ̀rọ̀ ikọ̀ yìí pé èyí tó dínwó jù wọ́n máa tì sí, ṣùgbọ́n àwọn ọmọ bóyá á dínwó jù yẹn o dojúlówó.
Ire náà ni. Ire náà ni. ló máa ṣiṣẹ́ dáadáa sí, bẹ́ẹ̀ ni.
Ìyẹn là lè sọ, ṣùgbọ́n Ọlọ́run bá ó máa gbà wá lọ́wọ́ àwọn àrùn kò tọ́ kò yẹ, èyí tó fọ́n kálé, tó fọ́n kágboro bíi tọ́rọ́.
K'Ọlọ́run ṣàánú wa, bẹ́ẹ̀ ni.
K'Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ ká tún wá gbé ti ìbò náà tí lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin yẹ̀ wò. Ẹ jẹ́ kó bàbá Muhammadu Buhari veto power, ó ní kílẹ̀ gbé wa, dá padà owó bàbá kínni.
Èmi ni mò ń pàṣẹ.
Ni mò ń pàṣẹ lórí electoral bill tó dá padà fún lẹ́gbẹ̀ẹ́ aṣòfin pé ẹ yọ ilé kúrò mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá yọ, kò sọ́gbọ́n tá a lè dá Òun ò ní bọ́wọ́ lù.
Kò sí, bẹ́ẹ̀ ni. Ṣé ẹnìkan dágbó ṣe ni? Nígbà tí mo ka story yẹn, mo wò nínú mi pé ṣé ẹnìkan lè sọ pé èmi ni mo dé? Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n gbé wọ́n ṣe òfin yìí.
Àtúntò.
Wọ́n ṣe àtúntò ẹ̀ pé ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ti wà nílé ìgbìmọ̀ aṣòfin ló ní ẹ̀tọ́ láti dìbò, àbí?
Wọn tiẹ̀ náà lẹ́tọ̀ọ́, wọn sọ pé
Ọ̀nà kan ṣe primaries, àwọn tó bá kọ́kọ́.
Má gbé tán ìgbára wọn, má gbé ìròyìn ìgbára wọn.
Ó yá.
Ohun tó ń sọ, wọ́n ní ìlànà láti máa dìbò láti ẹlẹ́kùn ti ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ yan ẹni tó máa ṣe agbátẹrù ẹgbẹ́, tó máa jẹ́rìí pé ìwọ ni kò bọ́ síta o, ṣaṣojú wa ní gẹ́gẹ́ bí gómìnà ní àbí House of Rep
Ní kò bọ́ sí gbangba, ní ìlú yìí o. ní ibí báyìí o.
Níbí o. Àwọn ní àwọn tó ní ìpele tán máa ń ṣe láti inú ẹgbẹ́, ìlànà ìdìbò láti inú ẹgbẹ́.
Ìyẹn ni primary.
Direct primary or indirect primary. Direct ló dájà lẹ̀ láàrin ilé ìgbìmọ̀ aṣòfin àti ààrẹ. Ó ní kọ́ mọ́ kó àwọn èèyàn nípa ààrẹ ní òun ò lè gbà kán kó àwọn èèyàn nípa Pé dandan kó jẹ́ direct.
Pápámọ́ra, bẹ́ẹ̀ ni.
Direct yẹn ni pé gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú pátápátá ló máa dìbò yẹn, ẹni tó máa ṣe agbátẹrù yẹn, flag bearer ẹgbẹ́ wọn ní tó fẹ́ dìbò fún, tó fẹ́ díje fún Nígbà náà lọ.
Wọ́n á fẹnu kò. ní ọdún yẹn ni.
Ó wá ní bàbá àti sọ lórí ìgbẹ́ ètò eré tayọ̀ nínú yàyàn náà kọ̀ọ̀kan pé bàbá sọ ìdí ààbò ní o, owó ní o, ọkàn máa jowó nù ni.
A máa máa sọ́nù
Àwọn kan tẹ wá sọ pé ẹgbẹ́ òṣèlú mélòó ló ní àkọsílẹ̀, àrídájú àkọsílẹ̀ ọmọ ẹgbẹ́? Wọn lẹgbẹ́ òṣèlú mélòó lóde Nàìjíríà
Bóyá àwọn tí ò tí ì lórúkọ.
Ló wá sọ wípé òun ò ní gbà kán má fi direct yẹn, pé kán má fi tipátipá fi sínú òfin pé dandan direct yẹn kán máa lò. Ilé ìgbìmọ̀ aṣòfin tí wàá fara mọ́ báyìí sí pé ó dáa náà, kó má lọ di ìjà Ìjà gbòòrò torí ìbò tí.
Omi sí omi ò tó. Bẹ́ẹ̀ ni, ìbò ń bọ̀ báyìí.
Ó dáa náà, bàbá àti faramọ́ tẹ wí, gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá, dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe ètò abẹ́lé wọn kó tó di pé wọ́n bọ́ síta.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́kọ́ yan Kọ́kọ́kọ́ dìbò yan ẹnìkan náà.
Tó máa ṣojú wọn. Ṣùgbọ́n àwa fún yín láǹfààní, ẹ wá rò lọ́kàn yín bóyá wọ́n ti yọ direct kúrò lọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wá ṣe é, ó kù sí yín lọ́wọ́ ní kankan.
Kù sí wọ́n ti yọ direct kúrò níbẹ̀. Pẹ̀lú gbogbo eléyìí náà tó dẹ̀ ti yọ ibi tó inú ojú òpó, ojú ìlà tó wà, àkọsílẹ̀ tó wà nínú ìwé yẹn ní section 84 plus yẹn, ibẹ̀ ló wà. Pé political parties to only select candidate through direct primaries. Ìyẹn ní 84, wọn ti yọ kúrò báyìí sí pé kì í ṣe only select candidate wọn pé
Gbogbo wọn ní.
Indirect ní gbogbo ẹ̀ jẹ́. Ó dáa náà, a ti sọ yẹn náà, àwa sọ tiwa, ètò àwa rí àwa ti sọ, èròǹgbà tẹ̀yìn ara ilé wá wà Ó tẹ̀ jẹ́ pé àwọn kan ní àbábá ààrẹ Muhammadu Buhari wípé ó yẹ kó fààyè direct, sábà nǹkan tó bá sọ orí sọ náà, ọ̀rọ̀ ààbò àti
Ẹ̀yin náà lè fi ṣọwọ́. Àtowó, owó níná, owó tó ń ná ní táìmù yẹn pọ̀ jù.
Pọ̀. Ó dàbí pé má tún sọ di ẹgbẹ́ òṣèlú oní owó náà máa gbé kiri. Ẹgbẹ́ direct yẹn, ó máa dúró sẹ́yìn ẹni tó fara mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Kò sí pé kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ kárí lágbára kálọ̀ nǹkan tó ní fún wa lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Kwara, Kwara la lọ báyìí. Wọ́n ní pé wọ́n pe gbogbo àwọn olórí àwọn Haúsá wà bíbí náà. Haúsá community ní pé ẹ dákun tó lọ lọ òpópónà wa, àwọn alágbe pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹjá tọwọ́ bọ̀wé, àfẹ́ rí wọn. Àwọn alágbe wá dàbí fúláwà ẹ̀rẹ́ òdòdó lójú títì báyìí.
Lójú títì.
Wọ́n ṣe rí ẹ pé Ogunléndé látòkè ọya, wọ́n wá fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Kwara.
Kì í ṣe ìpínlẹ̀ Kwara nìkan, wọ́n wà lẹ́kọ̀ọ́ ń bí náà, ṣùgbọ́n bàbá wa Gọ́vnà Abdulrahman Abdullahi àbí Abdullahi, wọ́n sọ wípé àwọn ti ṣe ìpàdé tó dánmọ́rán pẹ̀lú àwọn Haúsá, pé àwọn ò fẹ́ wọn lójú pópó ọ̀nà mọ́, torí pé Pé àwọn ò fẹ́ wọn mọ́ lójú pópó náà.
Abdullahi. Wọ́n yé tọrọ owó.
Ṣùgbọ́n gbà tí wọ́n ní wọn ò fẹ́ wọn mọ́ ìyẹn, Adéjọkẹ́, èmi wò pé tí n bá kà á sísàlẹ̀ pé àwọn á sọ wípé àwọn ṣe ètò bí.
À ń sọ nípa ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ohun táwọn bá ti àwọn ohun wá ojútùú sí ìṣòro.
Àwọn á kàn fi òpin, á kàn ṣáà gbégègéle.
Wọ́n á kàn- Báwo la ṣe mọ̀ bóyá kí ṣe pé nǹkan kan sùn báyìí, Ó dẹ̀ jí láàárọ̀ ọjọ́ kejì.
Ó dẹ̀ rò pé
ẹ jẹ́ káwọn alágbè kúrò títì.
Well, honourable wọn commissioner for yes, Honourable Abọ́sẹ̀dé Àrẹ̀mú ni wọ́n sọ eléyìí ní ìjọ Thursday.
Commissioner for
Wọ́n tún wá sọ pé ẹnikẹ́ni tó bá lu òfin yìí, ìjìyà wà fún, ìtọ̀nà wà fún tí ẹnikẹ́ni bá lu òfin yìí, torí pé àwọn ti ṣe ìfọwọ́sowọ́pọ̀, àwọn dẹ̀ ti sign. In fact, wọ́n dìídì sọ pé memorandum of understanding ni wọ́n sign, tí wọ́n dẹ̀ ti lè tọwọ́ bọ̀wé, ti jẹ́ wípé wọ́n ti fòǹtẹ̀ lù nìyẹn. Ìdí nìyẹn tí wọ́n fi wá sọ pé ẹni tó bá wá ti lu òfin yìí o, ó ti di dandan kó ní ìjìyà.
Àtàbí owó ìtanràn.
Owó ìtanràn.
Mi wá mọ owó ìtanràn tó fẹ́ gbà lọ́wọ́ alágbe.
Wọ́n á gbà lọ́wọ́ àwọn ọ̀gá Haúsá wọn, torí pé àwọn ló tọwọ́ bọ̀wé, kì í ṣe àwọn tó ń tọrọ, kì í ṣe àwọn tó ń tọrọ owó, kó wọn kúrò ní àdúgbò yẹn.
Mo gbọ́ nǹkan kan nígbà kan rí pé àwọn tó tẹ̀ ń ṣàgbégan nípínlẹ̀ Èkó gan bí pé ó níbì kan tí wọ́n ń gbé ní agbègbè kan nídìí Àràbà, pé àárọ̀ wọ́n wà ń bẹ̀bẹ̀ ẹni tó lọ tó ń gbé lọ́dọ̀ èèyàn tó wọ́n ṣèrànlọ́wọ́ fún a lọ tọrọ owó, a wá jábọ̀ fún wọn nílé. Mo gbọ́ ńgbà kan.
Tí ẹ bá rántí bàbá wa, bàbá Fáṣọlá, gómìnà wa Rájí Fáṣọlá ńgbà yẹn, tí èmi bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìmọ̀ máa gbóṣùbà fún bàbá wa, nítorí pé ní ìgbà yẹn ní Kano Street, wọ́n lé gbogbo àwọn Haúsá yẹn, wọ́n lé wọn kúrò lórí títì, wọ́n wá kọ́ ilé ńlá kan fún wọn. Ó wà ní Kano Street di èní. Mi ìwà mọ̀ bóyá wọ́n sì ń mú lò, bóyá wọn ò mú lò, torí pé ó dà yẹn pé wọ́n gbà tí bàbá ti lọ, wọ́n da gbogbo ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ní ìgbà yẹn, ohun tí wọ́n ṣe ni pé àwọn ò fẹ́ wọn lórí títì, pé bí wọ́n ṣe ń wà lórí títì, ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá gan ló lè ṣe fún àwọn gan, ló lè ṣe fún awakọ̀ pàápàá, wípé àwọn ò fẹ́ wọn. Wọ́n wá kó wọn kúrò, wọ́n kó wọn sí ilé yẹn, pé ẹni tó bá wùn pé òun fẹ́ lọ ṣe ìtọrẹ àánú fún wọn, ilé yẹn ló máa lọ, tó máa lọ fún wọn.
Tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ni pé àwọn kan máa ní kí lọ fún oníbàárà lówó. Tẹ́ bá dé Kano Street, ẹlòmíì gan tí ò kì í ṣe
oníbàárà,
ó lọ jókòó síbẹ̀ pẹ̀lú bí ìlú ṣe ń lọ yìí, akọ̀rọ̀ jókòó síbẹ̀. Kì í ṣe pé nǹkan tí káàbẹnu àtẹlẹnu tí ó ń tọrọ nǹkan, torí kò sẹ́ni tó ní nǹkan tán, kò sẹ́ni tó ní. Ẹni má gbàgbé ìwé wọn tó fìdí ẹ̀ múlẹ̀, ó ní aláìní òní àníṣe aláìmárí aláìní wa, aláìní òní tán.
láàrin ilẹ̀ wa,
Àdúrà tá a gbà ní pé Ọlọ́run má ṣe mí ní aláìní. Irú aláìní wo ló wá ń gbà kó má jẹ́? Ẹ tíjọba bá ní òun ò fẹ́ wọn lójú pópó, kí ni ọ̀nà àbáyọ tí wọ́n fi sílẹ̀ Ọmọ wọn tí wọ́n bí, ǹjẹ́ ètò wà fún wọn?
láti dẹ́kun ẹ̀?
Bóyá kan lọ kọ́ṣẹ́ ni, àbẹ̀fẹ́ fi wọ́n sílé ìwé, tàbí ẹni ojoojúmọ́ oúnjẹ mẹ́ta máa dọ́dọ̀ yín. Àwọn tẹ́fẹ́ gbé kọ́ńtíráàtì ẹ̀ kí àgbà ṣe oúnjẹ sísè fún wọn, tẹ́fẹ́ gbé fún láti máa fún wọn lóúnjẹ, ṣáájú lóòótọ́.
Bẹ́ẹ̀ni, ṣọ́ máa ṣe déédéé.
Kọ́lọ́ ń ṣàánú wa ní ká máa ṣe déédéé.
Kò tiẹ̀ sẹ́ni tó máa ní tó máa tún lọ tọrọ. Àìní náà ni.
Ọ̀rẹ́ mi lórí ètò, má jà sọ̀rọ̀ jù, má jà sọ̀rọ̀ jù.
Ṣé rí, A lè sọ tán, ṣùgbọ́n ká máa sọ kó yé àwọn èèyàn.
sọ̀rọ̀ jù á bẹ spíkà.
Ẹlòmíín wà tó ní tó lọ ń tọrọ. Tá a bá ń sọ lórí ètò, ó yẹ kó jókòó kó rò pé à wọ́n ti sọ pé ẹni tó bá ní kò yẹ kó lọ tọrọ.
Ó dà, jẹ́ kí n sọ ní ráńpẹ́ ká tó lọ sí agbára. Àwọn ń ṣe ètò oúnjẹ fún àwọn opó. Àwọn kan wá lọ bẹ̀ lọ́ba kíra pé daddy, ah, mummy, daddy ti kú ni, ló máa ń ṣẹ́wọ́ pé ẹ̀jọ́ tó lọ lọ́wọ́, wọ́n sọ̀rọ̀ sókè, wọ́n sọ̀rọ̀ sókè, tó túmọ̀ sí pé daddy ṣì wà láyé, daddy ò tí ì kú. Àwọn opó náà ṣe oúnjẹ
lọ́ṣètò fún, ó yọ lọ.
ẹni tọ́pọ̀ ẹ̀ wà láyé tí ò sì tó ṣe, òun náà lọ bẹ̀, aláìní náà ni.
Ó yọ lọ́hùn.
Lọ. Mo wà nínú ilé ìjọsìn jọ́ kan, mo rí ilé ìjọsìn kan, mo jókòó báyìí ni bàbá ń sọ aṣáfẹ́ ẹ̀ afẹ́ rí
olùṣọ́.
Olùṣọ́ àgùntàn ibẹ̀ ni mo jókòó lóbìnrin, ó ṣàn lọ ló ń bọ̀ ní pásítọ̀, associate pastor ń bá amúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ àgùntàn náà wà ní ẹ rọra máa kú ní bàbá ní à òun gbọ́ pọ́n pín rẹ̀ sí bí mo lè rí pé rẹ̀ sí náà wà ní tó yìí kúnlẹ̀.
Tó kúnlẹ̀ dáadáa.
Ṣọ́pọ̀ ní madam, ó lóun ń ṣopó, ìrẹsì tó wà lẹ́tà àwọn opó ni wọ́n kún fáwọn èèyàn tó tọ́, ṣùgbọ́n ètò kúnlẹ̀ àwọn opó ni. Ọmọ ìyá ìbádọ́ ló wà ń jọsẹ̀ mọ́lẹ̀ pé bóyá ọba sọ níbẹ̀ ní kíákíá pọ́ùn ti di opó ni, a lè sọ, kò sọ létí mi o, Kò sọ létí mi kí n gbọ́ pọ̀ ọpọlọ.
Adéjọkẹ́.
Ṣùgbọ́n jẹ́ ká wò ó báyìí. Eléyìí ló mú wa ìpínlẹ̀ òní ọjọ́ Friday. Ẹni mo ṣe rú gẹ́gẹ́ tí mo kàn dúdú báyìí.
Abẹ́ẹ̀rí, ó wà ń bẹ́ẹ̀ special.
A gbọ́dọ̀ sọ nípa kí ni nǹkan ọ̀nà ẹ pé ká ṣe àgbéyẹ̀wò ọ̀nà láti dìde fún ìrànlọ́wọ́ ẹlòmíràn, ọ̀nà láti dìde fún ìrànlọ́wọ́ ẹlòmíràn. Ìyẹn lálẹ́ ká pẹ̀kẹ́lù kájọ jíròrò lé lórí ètò Ká Sálàyé ti tòní. Ṣé wàá ní fẹ́ sọ kí nípa gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ alátagbà wa, pàápàá jùlọ YouTube, ẹ lọ subscribe sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lé ní. Èkejì ni pé tẹ́ ẹ bá ti wò ó tán, ẹ kàn má gbé kúrò, ẹ like ẹ̀, kẹ́ tó wá sọ èròǹgbà yín níbẹ̀.
Èròǹgbà yín,
Ẹ jẹ́ ká rí i. Tẹ́ bá wá fẹ́ béèrè nǹkan kan, ẹ lọ sí ojú òpó tí wọ́n ń ṣe àtẹ̀jíṣẹ́ tó fi ń ṣàfihàn, ẹ lọ sí i kẹ́ ẹ fi tẹ àtẹ̀jíṣẹ́ pé, "Ah, ètò tẹ́ ẹ ṣe o, mo fẹ́ dà," tàbí kẹ́ ẹ kàn sí wa lórí ẹ̀rọ alátagbà wa gangan, àwa tá à ń ṣe ètò.
Ètò.
Bákàrè Adéjọkẹ́ Julian, mo wà lórí Instagram, lórí Facebook. Bákan náà ni Diamond Empress, òun náà wà ń bẹ̀. Báyẹn sọ̀rọ̀ ẹ̀ wọ́n fi hàn ṣe àfihàn ẹ̀ fún ẹ̀ ti rí. Tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ má pè nọ́mbà yìí, Ọlọ́run mo fi bẹ̀ ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n tẹ bá fẹ́ polówó, bẹ́ẹ̀ bá ti tẹ àtẹ̀jíṣẹ́, èmi gan máa
á pè padà lọ́wọ́ kan ni.
Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ohun tí ẹ fẹ́, bẹ́ẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò mi, àbí ẹ fẹ́ gbé polówó ọjà wá, àbí ẹ fẹ́
Àbí ẹ ní èrò kan,
tẹ fẹ́ ká bá yín sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí orí nọ́mbà yìí: 09057012081. Ṣé kí n tó sọ lẹ́ẹ̀kan sí? Ẹ tẹ̀ sórí fóònù yìí, dandan kan ní ọdún láti rí 09057012081. Ẹ tún darapọ̀ mọ́ wa. Ṣẹ́rí Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook.
Ó wà lórí YouTube.
Ó wà lórí YouTube. Ẹ mọ tweet, wọ́n ti wà lórí Twitter náà.
Wọ́n ti ṣí i.
Wọ́n ti ṣí, ẹ mọ tweet.
Adéjọkẹ́ Kàṣe, bóyá òjẹ́ ń bínú sí mínísítà wa ní Minister for Information and Culture tí wọ́n ṣe.
Ah, mi lè bínú sọ mọ́ ní kókó sàn yẹn náà kó tó di pé a máa pa ohun àlùmọ́nì wa lọ́n lọ́n.
Ká tó máa lọ, ká Ká fi yẹn parí ẹ̀.
A gbọ́dọ̀ fi parí ẹ̀, a gbọ́dọ̀ fi parí ẹ̀. Ó hàn dé ṣẹ́ni ìròyìn kan tó hàn dé gàdàgbà gàdàgbà, Nàìjíríà àti Amẹ́ríkà àti papọ̀ báyìí.
Àfọwọ́síwèé.
Àfọwọ́síwèé. Ẹni tó ṣojú ti wà ó ní bàbá wa ṣe pàmò sọ pé àwọn ọ̀dà pé mí information nìkan náà gbajúmọ̀. Wọn mójútó culture, wọ́n ti mójútó culture Pẹ̀lú culture.
Wọ́n ti mójútó báyìí. Wọ́n gbọ́rọ̀ tí Adéjọkẹ́ sọ́njọ́ òun náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí.
Àwọn àti màmá wa Mary Beth ni wọ́n jọ ṣe
Ìfọwọ́sowọ́pọ̀.
Àsọyé.
Àsọyépọ̀.
Wọ́n jọ sọ Bẹ́ẹ̀ ni, pé ohun àlùmọ́nì wa tí wọ́n ń kó lọ sí ilẹ̀ òkun, ẹ jẹ́ kó dẹ́kun.
Wọ́n ṣojú. Lọ́nà àìtọ́.
Lọ́nà àìtọ́, ẹ jẹ́ kó dẹ́kun. Wọ́n wá jọ sọ àsọyé pé tẹ́ ẹ bá ti rí ní ìlú tiyín, ní bọ́dà ìlú yín, ẹ̀yin ẹ ṣáà bá wa dá padà sí ìlú wa. Ó dẹ̀ kúkú dáa, Adéjọkẹ́.
Ọ̀rọ̀ rí sọ.
Ó dáa torí pé ohun àlùmọ́nì wa táwa ò kà kún ní ibí báyìí, àwọn ń gbé lọ sí ọ̀hún, wọ́n á wá ṣe gíláàsì fún
Wọ́n á tà á. Wọ́n á jí gbé ń bí.
Wọ́n á jí gbé ń bí.
Wọ́n á lọ tà á lọ́hùn.
Owó kékeré lọ́sẹ̀ fi ń rà lọ́wọ́ àwọn ọmọ wa míì, àwọn ọmọ aláìmọ̀kànmọ̀kàn tí wọn ò mọ̀ pé ohun àjogúnbá wa ni. Ó yẹ káwa náà tún fi sílẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ wa ká lè máa rí tàn pa Ká máa ṣọ́ṣá.
Kán tiẹ̀ máa bàbá tiẹ̀ ṣe òòṣà mọ́. Ká mọ̀ pé òòṣà yìí wọ́n ti ṣe é ní o, ṣùgbọ́n mo yà kúrò ń bẹ̀ torí kò pé mi. Torí pé òòṣà bò lè gbè mí ṣe ń bó ṣe bá mi.
Ó dẹ̀ náwọn míì gan tó tún pé.
Ẹ tí ó gbè wọ́n, tí ó gbè wọ́n, ọmọ òòṣà yìí kò gbè mí lèmi ṣe kúrò.
Ó náwọn Bẹ́ẹ̀ ni.
Ìdí tí òṣìṣẹ́ gbè mí lélẹ́yìí.
Leléyìí.
Ṣùgbọ́n ìwà ni ká máa jí mo tẹ̀lé ẹ̀tọ́ yẹ pé ọpọ́n falẹ̀ bàbá wọn, owó kéré báyìí ló gbé ló lọ gbé ta.
Imagine.
Ó gbé ta fún wọn.
Kò dẹ̀ da kíní yẹn.
Tí Tí ọba wúlò fún wọn láyìíká, kán tí a gbé lọ sí museum wa.
Àbí ká máa lọ fowó wò ó ọ̀hún yẹn náà tó ń gbé lọ, àwọn fowó wò àwọn ọmọ wa míì tó wà lọ́hùn, wọ́n lọ fowó wò ó lówó ribiribi. Oríṣiríṣi àwọn nǹkan wa ló ti kó lọ. Ẹ wo wọn ní kinní kan, ẹ toothbrush kinní yẹn, nǹkan tó ń ṣe yẹn, pákó ayé àtijọ́ Lọ́wọ́ á fi kinní kan sí lẹ́yìn lọ́sọ́ di organic pákó ayé àtijọ́.
Ó tọ́ mi.
A máa wá fi run rí táwọn màmá wa fi run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó ní kinní kan táwọn òyìnbó ń ṣe sí, tó bá ti ṣe iṣu tán, ṣàkó sínú ẹ̀. Tó bá ti kó sínú ẹ̀, ó máa di yán ni. Owó ribiribi la fi ń rà nígbà tó jẹ́ pé odó ó wà ńlẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ lọ́nà ìlú yín àjẹ́.
Kò sí pé wọ́n ti máa ń sọ kinní kan ní pé, ah, Ọlọ́run ṣàánú mi, ọdún tó oyún tó bá fi tó bá fodó gún lọ́wọ́ ẹ̀ báyìí, òun ló máa ń fà dáadáa.
Tó máa kó ní gbígbóná.
Ọlọ́run kò ẹ má jà fẹ́ jẹ́ máa ṣe gbogbo nǹkan púpọ̀, owó tẹ ìlú ti dẹrùn. Ayé ká fi tó yín létí náà ni, ṣùgbọ́n ìjọba náà tó wá ní pé tán bá ti rí wọn mú, wọ́n dá wọn padà. Àwọn ìlànà wo lẹ là kalẹ̀ láti rí pé àwọn àlùmọ́nì wà yìí Ó padà sílé.
ó padà sílé?
Tó bá tún wá padà sílé, ọ̀nà wo lẹ̀ ń gbà láti pé ẹgbẹ́ lárugẹ? Torí àwọn ohun àlùmọ́nì wa míì, before Christ ni ló ti wà ńlẹ̀. Ìmí kẹrẹ lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa òun nìyẹn. Àti ní BC àní AD, gbogbo ẹ̀ náà kó papọ̀ tó yẹ pé a kàn ń ṣe báṣu.
Báṣu.
Báṣu. Báṣu.
Ẹ jẹ́ káyé kó dànù mọ́. Bọ́mọdé ò bá bá tán, á bá àròbá. Àròbá kẹ̀dẹ̀rí bàbá ìtàn ni.
Ọlọ́run ní ṣe wá ní akótilétà.
Àmín.
Ẹ jẹ́ ká gbé àlejò, ẹ jẹ́ ká nílò agbára kẹ́mi pẹ̀lú àlejò wa ká fọkọ́ra wọlé báyìí, kájọ wa wọlé ká kẹ̀gbẹ́ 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 kẹ̀gbẹ́. Friday ni ìmúra wa gan ó dọ́gba yàtọ̀ ni. Ẹ wo ẹ̀yà ara ilé ẹni díẹ̀ kékeré báyìí ó tó náà kan ní nǹkan. Tẹ bá tún fẹ́ kà sí, tẹ fẹ́ mọ̀ sí nípa nǹkan tá a sọ, ẹ lọ sórí gbogbo ojú àwọn ìwé ìròyìn wa tàbí kẹ́ ẹ lọ sí àwọn ìwé ìròyìn orí afẹ́fẹ́, ẹ̀ẹ́ríkà lákàgbádùn akọni ká fi tó ilé tí ṣókí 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 wọ́n ní ṣókí báyìí
lọ́rùn bẹ́ẹ̀ gé.
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ̀. Bàbá, màmá, ẹ̀yin aládùúgbò pátápátá, ẹ dìde láti ṣe ìrànlọ́wọ́ fún, nítorí pé wọ́n ní igi kan báyìí kò ń dàgbò ṣe o. Tó bá dijú wípé kò sí tó kàn pé bí ń pa aládùúgbò ẹ̀ tó ní bámúbámú ló yó. Má gbàgbé pé àwọn ọmọ ẹ̀, àwọn àbúrò ẹ̀, nígbà tẹ́yìn bá lọ, àwọn náà máa kú pẹ̀lú àwọn ọmọ aládùúgbò. Ètò ẹ̀díjú tẹni pé kò sí tó kàn yín nípa ẹ̀. Eléyìí la ní pé ká gbéyẹ̀wò lónìí ọjọ́ Friday lórí ètò Ká Ṣàlàyé, wípé dídìde fún ìrànlọ́wọ́ ẹlòmíràn nírú àkókò tá a wà yìí, lókè ní tòyà fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀ ìrànpẹ́. Àlejò mi wà ní àgbòdo pẹ̀lú mi. Orúkọ tó ń tẹ̀ ń jẹ́ gan orúkọ ńlá ni. Wọ́n ní olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Irú olórúkọ ńlá wo náà ń jẹ́? Wọ́n ní arábìnrin abilékọ Kòsọ́kọ́ Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkẹ́ nìkan lẹ̀kọ́ ṣé kejì ni? Mọ́rẹ́níkẹ́ni kì í ṣe kejì. Mo rí lè mú kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa, ẹ bá kárí pé wọ́n kà sán.
Mo kí yín kú dédé àsìkò yìí, gbogbo ara lé àdẹ̀kù ọjọ́ ìní, ọjọ́ Jímọ̀ olóyin, èní àsán wa.
Àmín láṣẹ Elédùmarè. Alájà ni ẹ̀rẹ̀ wá jẹ́ ń falájà sẹ́yìn orúkọ yín.
Ó kù dé, à ń ṣiṣẹ́ tọ̀ lọ́wọ́.
Ẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ lọ́wọ́. Ọlọ́run àdé wàá gbà fún yín. Ètò kùnú òpó márùn-ún ìsìlámù náà ní tẹ̀ tí gbèrò. Ẹ kì í sọ pé ṣé ẹ̀yin máa ń lọ àti sọ lórí ètò kan lákọ̀ọ́kọ́ ìpè tó bá ń lọ ju Matthew, ìpè kán má ṣe ní yàjóyàjó gbárawara, kán débẹ̀ kán gbọ́ wàásù àbí wàásì ó ṣe kókó. Ẹ̀yin náà faramọ́. Ó dá mi lójú pé ẹ máa ṣí àwọn èèyàn létí nípa ẹ̀. Káwá bọ́ ságbàmì ètò lórí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò. Wọ́n ní pé dídìde fún ìrànlọ́wọ́ ẹnì kejì abọ́mọlà kejì nírú àkókò báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí. Irú àwọn èèyàn wo lẹ rò pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fọ́mọlà kejì la pé, Tàbá nírú àwọn èèyàn wo, ṣọmọdé ni àbágbà, abarapá ni àbẹ̀wò?
Ṣe rí, lákọ̀ọ́kọ́, tá a bá wo ìṣàkùn orílẹ̀-èdè yìí, àwọn ọmọdé, torí ọjọ́ iwájú, bẹ́ẹ̀ ní ìṣe rí, kò ṣàdédé wọlé ní àtàná níṣẹ́ yẹn tí ń wọ́ bọ̀. So therefore, àwọn ọmọ kéékèèké, future wọn ó ṣe kókó, very very important and crucial. So òun la ṣe wá wò pé ká bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọdé kán tó di sisi, kán tó dẹja gbígbẹ tán ṣe ká mọ́, ká tètè mú wọn. Nǹkan tán bá máa fi jẹun, ẹni tó bá ní àtẹ́lẹwọ́ ẹni lẹ sọ fún wọn. Ọmọ tó bá máa kọ́ṣẹ́ ọwọ́, tó bá tẹ̀ tiraka jáde ìwé 6, at least ó yàtọ̀ sí ẹni tí ò lè fi dígò kọ́ ó. Tó bá wá padà ní interest pé, à, mo rí bí lágbájá ṣe ń ṣe, mo rí ó wù mí, tó bá ti ní ìwé 6, ó lè proceed from there. Òun la ṣe wò pé ká bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọdé bíi ọmọ ọdún 5, and subsidize owó school fáwọn kan. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé mo ní ọmọ kan lọ́dọ̀ tó ní, ó sọ fún mi pé òun ò lọ school rárá.
Ó lóun ò fẹ́ lọ léèwé rárá.
Mo dẹ̀ ní ṣó fẹ́ kọ́ṣẹ́? Ó ní ẹ irú iṣẹ́ wo? Ó lóun á kọ́ tailor. Mo dẹ̀ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀, mo dẹ̀ fi sẹ́nu, mo bóbi ẹ̀ náà sọ, mo dẹ̀ fi sẹ́nu iṣẹ́, mo sanwó iṣẹ́, mo dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀, mo ń ṣiṣẹ́ tọ̀. Ó jẹ́ ọmọ tó jẹ́ pé mo rí pé ara ẹ̀ yá sí Ọ̀gá ẹ̀ gan like ẹ̀ Pé kò fiṣẹ́ ṣe.
iṣẹ́ jáfáfá. bó ṣe ń ṣe. Ẹ ṣùgbọ́n ayé wa rò pé ní ayé òde òní, kò sí nǹkan tí èèyàn fẹ́ mọ̀ tí ò bá ti fi ti ìmọ̀ ẹ̀kọ́ sí, ó máa fẹ́ wọ́lẹ̀ díẹ̀.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ṣé mọ̀, òun ló lórí and ọmọ tó dẹ̀ ní ó ti station mind ẹ̀ sí pé òun ò lè mọ̀ kó tó kírú nǹkan báyìí tó lè jáde nírú ẹnu nírú ọmọ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ dáa tó ń bá tiẹ̀ gbajúmọ̀, tó ṣe dáadáa, tó kọ, tó yàn, tó yanjú. Àwa wà nílé fún àwọn èèyàn bẹ́ẹ̀ láti wá sanwó polówó ọjà, ká bá wọn gbé lárugẹ. Àwọn kan náà wà bẹ̀ tán báyàn ṣe àgbérò ní mo pẹ̀ yín ara lé, ṣùgbọ́n kó ṣáà ti ṣe ní àṣeyege, kó kọ́ lákọ̀ọ́yanjú, torí àwọn orílẹ̀-èdè táwọn wò náà tá a fẹ́ máa wà àwòkọ́ṣe wọn, pàápàá jù orílẹ̀-èdè China àti Korea, wọ́n ní tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn lọ léèwé. Ẹni tó bá fẹ́, ẹni tó kàwé kàwé nù wọn, ṣùgbọ́n nípa nǹkan tó ń ṣe jáde, wọ́n kàn déédéé sọ pé nǹkan báyìí náà fẹ́ máa ṣe, wọ́n dẹ̀ fi ń ṣe. Bó jẹ́ igi ìtayín lásán, wọ́n gbajúmọ̀. Ẹ jẹ́ ká wá wò báyìí, ẹ ti sọ pé àwọn ọmọdé tó dáhùn lọ́jọ́ ọ̀la wa, àwọn lọ́jọ́ ọ̀la wa. Ẹ̀wọ̀n ìgbésẹ̀ tẹ́ ń gbé ṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣọ́ra. Wọ́n ní ẹ fura, torí fura ní oògùn àgbà. Ìkíní, àwọn ọmọ tí ẹ pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí, èmi náà láwọn kan tèmi náà ràn lọ́wọ́, ṣùgbọ́n máa gbàṣẹ látọ̀dọ̀ àwọn tí Irú àwọn ọmọ kan tó ń rìn káàkiri títì bí orí ètò àsọ lọ́sẹ̀ yìí, èèyàn kan ló pe alára àwọn oníròyìn ló pe àkíyèsí mi sí pé ká gbogbo a máa fọn rere.
Òbí wọn bẹ́ẹ̀.
Ọmọbìnrin kan wà ní Sábóyàbá, abarapá ni. Àwọn ọmọkùnrin ọmọ gànfẹ́ wọn lọ fẹ́ ṣe ọmọ ẹ̀ níṣekúṣe. Ọmọ ẹ̀ ní màmá kan wàá ju òun sílẹ̀ ńbẹ̀. Gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tá à ń sọ, ǹjẹ́ ẹ̀yin lè ìmọ̀ràn wo ẹ̀yin ní òye pé kéèyàn lọ gbé ọmọ bẹ́ẹ̀, kó gbé kó tọ́jú ẹ̀, àbí kéèyàn pe àkíyèsí àwọn òbí ẹ̀ sí kan mójútó?
Ṣe rí, èèyàn kan lè ṣàdédé lọ mọ́mọ́ lọ́mọ níbi tí ìlú yìí ń lọ. Presently, vicinity wa tá a ti mọ́ra láti bẹ̀rẹ̀. Ṣe rí, kó tó di pé a máa jáde síta bẹ́ẹ̀, ó ti láwọn àṣẹ táwa náà máa gbà lọ́wọ́ ìjọba. We can't just go as an individual person. Even tá a bá fẹ́ ṣèrànlọ́wọ́, tí èèyàn bá define ìrànlọ́wọ́ yẹn dáadáa, ló máa jò jẹ̀bi.
Kó má jẹ̀bi bọ̀, à ní jẹ̀bi.
Ọlọ́run má jò jẹ̀bi bọ̀. So téèyàn bá máa bọ́ síta gbangba bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ ti ní oríṣiríṣi document tó máa back ẹ̀ up pé.
Èèyàn gbọ́dọ̀ gbàwé.
Bẹ́ẹ̀ ni.
Afẹ́fẹ́ ràn yàn lọ́wọ́ sọ́tún gbọ́dọ̀ gbàwé.
Nàìjíríà.
Ebi pọ̀ títí àwọn ebi pọ̀ àwọn èèyàn o. Ṣé kí wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́ ń sìn torí ó yẹ ká ẹ sọ débẹ̀ náà. Tẹ bá fẹ́ fẹ́ lómi gan lówó akọ́wé yìí báyìí pé ilé ló fẹ́ fún mi, kí ṣé lè ra omi náà rà. Ẹ tẹ̀síwájú, mú kàn tí kì í já sí díẹ̀.
So ibi tí Nàìjíríà ń lọ, èèyàn gbọ́dọ̀ ṣọ̀ṣe, èèyàn gbọ́dọ̀ ṣọ̀ṣe níbi tí ìlú yìí ń lọ. Ìtorí ẹ̀ la ṣe ní presently ká bẹ̀rẹ̀ láti vicinity wa.
Agbègbè yín.
Bẹ́ẹ̀, Presently, àdúgbò tí mò ń gbé, mo rí tán. I'm a proprietress tí mo ní iléèwé tí mo rọra manage for 7 years back now. So mo rí ọ̀pọ̀lọpọ̀ òbí tán, ó tún ṣí ojú mi sí a lot. Àwọn òbí kan wà tó jẹ́ wípé àti mọ́wọ́ sẹ́nu wà ìṣòro ni, and they desire education.
Fọ́mọ wọn.
Bẹ́ẹ̀.
Ṣé dandan ni kó lọ sílé ìwé aládàáni ni? Ilé ìwé ìjọba wà ń bẹ̀.
Ṣé iléèwé ìjọba wà dàbí ti tẹ́lẹ̀ mọ́?
Bí ò ti dàbí ti tẹ́lẹ̀, àwa náà la máa jẹ́ kó dàbẹ̀.
So òun la ṣe wò pé in the aspect of education, we just subsidize. Bó ṣe jẹ́ iléèwé aládàáni, gbogbo ẹ̀kọ́ la lè ṣe tán. Ó lè jẹ́ short term, probably an agreement pé ok, tọ́mọ ẹ̀ máa fi jáde primary six o, ₦10,000 làwọn tó kù ẹ̀ ń san, ẹ̀ san three five. I do it.
Kì í Tiẹ̀ ṣèdájì.
I do it.
Aṣọ ńkọ́? Aṣọ iléèwé ńkọ́?
Kàn raṣọ.
Ìwé ńkọ́?
Ìwé yẹn, a máa ń dá sí méjì ni. Math and English generally, mo máa ń fún àwọn ọmọ.
Lọ́fẹ̀ẹ́.
Kò ń ṣe gbogbo ọmọ.
Ṣé mi kò ní polówó?
Àwọn òbí kan
Ṣé mi náà lọ bẹ̀rẹ̀ sí tẹ̀wé báyìí?
Àwọn òbí kan wà, wọ́n lágbára àti ṣe, but when they will want Bẹ́ẹ̀.
nǹkan ọ̀fẹ́. Ah, ẹ tún wá gbọ́ ẹ bí ẹ ti mú mi lọ sí ìbéèrè tí mo fẹ́ tẹ̀lé, pé ẹnikẹ́ni tá a bá ní ta lè ràn lọ́wọ́, ká ràn lọ́wọ́. Ọ̀nà láti dìde fún ìrànlọ́wọ́ ẹlòmíràn wà kókó báyìí. Báwo la ṣe fẹ́ dá àwọn tí ò ní mọ̀? Torí a ti níbi tó ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó, tẹni tó lọ́kọ, tó ní gbogbo ẹ̀, tó yẹ tó ń lọ bẹ̀. Ọ̀nà wo lè fi dá wọn?
Ìlú yìí náà ló sọ gbogbo wa di bẹ́ẹ̀. Ìlú yìí náà ni. Ṣẹ́rí, tẹ bá wà láàrin wọn for a short period of time, ẹ máa mọ̀, èèyàn máa dá wọn kan mọ̀.
Nípe rọ́nà ń pa.
Bẹ́ẹ̀. Mo ní òbí kan ní bí ní school mi presently, gbèsè tó jẹ́ gọbọi, bí kí n rí ní eateries, I was like, Woman yìí.
Ó jẹ gbèsè sí iléèwé. Ó jẹ gbèsè sí iléèwé.
Bẹ́ẹ̀ ni mo
Ó wá ń lọ sílé oúnjẹ ìgbàlódé.
Woman, ó ní, "Ẹ má bínú, mo ń ṣọjọ́ bí mi ni." I was like, "Ah, ọjọ́ bí is well, the Lord is our strength." Mo ṣàdúrà fún Mo ṣàdúrà fún ni mo lọ.
Èmi náà bá sàmì.
Tẹ bá rá àwọn ọmọ ẹ, tẹ bá rú wọn, lè lóun ló bí wọn níbi táwọn òbí mi dájú dé. Àwọn òbí mi dẹ wà, kò síṣẹ́ tán lè ṣe pé kọ́mọ lè jẹ. Àwọn òbí mi wà, kò sí iṣẹ́ tí wọ́n lè ṣe pé kọ́mọ lè jẹyàn. Àwọn òbí yẹn dẹ̀ lélẹ̀, wọ́n kọsẹ̀ látara àwọn ọkọ wọn. Àwọn ọkọ ọ̀pọ̀lọpọ̀ tó wà ń ta ní ìsìn, issue ni.
Ẹ bá ń dánu dúró bẹ́ẹ̀, ẹ bá ń dá tọ́ mi jẹ. Wọ́n lẹ́yìn ọkùnrin tẹ̀ wá gbòòrò ń sìn, apology ní ká máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ bí aláìsí ni, pé kì í ṣe pé wọ́n kàn rí wọn, wọ́n kàn wà bí aláìsí ni wọ́n, kì í ṣe pé wọ́n kàn wà dúró bí èèyàn báyìí ni. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ lè rò pé èèyàn lè ṣe fún irú ẹbí bẹ́ẹ̀, irú ìdílé bẹ́ẹ̀, láti rí pé irú ọkọ bẹ́ẹ̀ bọ̀ sípò?
Ṣe rí àwọn ọmọ ní kókó. Bẹ́ẹ̀ ni, from what me have seen, àti ṣèrànlọ́wọ́ fún bàbá kọ́ bí kí mi má tún bóbìnrin sá lọ. Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tó kí ṣe pé máa ràn lọ́wọ́ fún lówó ni mò ń sọ yìí. Tẹ́ bá bá wáṣẹ́, tàbí bóyá kò níṣẹ́, tẹ́ bá bá wáṣẹ́, àwọn bá oríbìnrin mi sá lọ.
Neighbor mi, wọ́n máa ń kóra wọn jọ, máa ń gba owó tí wọ́n máa ń gbà pé kán fi empower ara wọn, wọ́n máa máa dá padà. Ó dẹ̀ gbà fọ́kọ, ó dúró. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ó gbà fọ́kọ, ó dúró.
Ìyàwó tí ò níṣẹ́ lọ́wọ́, ó sì dúró fọ́kọ.
Ẹ pé tí iṣẹ́ daddy bá ń lọ déédéé, at least tó bá ṣe akànsọ́dọ̀ Ọkọ gbowó sá lọ.
òun náà.
Gbà tí ò rí owó yẹn manage, ó wá wálé díẹ̀díẹ̀, ó ti squander owó yẹn pẹ̀lú obìnrin.
Ọmọ onínàkúnà.
Ó wá ń wálé.
Ọkọ onínàkúnà, kì í ṣe ọmọ onínàkúnà báyìí.
Ó wá ń wálé díẹ̀díẹ̀.
Ìyàwó bá tún forí ẹ̀ mọ́ra.
Irú case bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn ọmọ ò ní ráre? Because àwọn onígbèsè ń fa àyà kiri ṣòrojú ọmọ nírú. I felt so much for the woman. I felt so much for her. A lot like that. Àwọn míì dẹ̀ wà, àti ìyá àti bàbá kan ò rí lísàgbára, kò rí. Èèyàn kan wá bá mi, ó ní able mind. Mo ní mà, ó ní bí ò tiẹ̀ ju primary six, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi. Mo wá sọ fún pé Èmi á ṣe tèmi, mo ti ṣàlùkáwà, ṣùgbọ́n nǹkan tẹ́yìn náà bá ní, mi demand kankan lọ́wọ́ yín, ṣùgbọ́n nǹkan tẹ́ bá ní, ẹ máa mú wá. So òun ló wá fẹ́ jẹ́ ká kúkú go into it.
Kẹ̀kẹ́ máa torí ìrírí tẹ́ ẹ ti rí.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ìrírí tọ́pọ̀lọpọ̀ rí náà ṣe ń lọ sínú
Ó wá jẹ́ ká kúkú fẹ́ go into it, ká ṣe wọn bá tá bá lè ṣe, friends and family tó bá lè support.
Ṣe rí ìdí tí mo fi gbé madam wá sórí ètò ẹ, ó dá lórí ìrírí táwa náà rí ní ìgboro. Kì í ṣe pé a fẹ́ polówó kankan tí wọ́n ṣe wọ́n, ká mọ̀ ká ní ọkàn ìṣoore. Wọ́n ní ọkàn tó bá ń ṣoore lọ́lọ́mọ àmú kó sanra. Ìwé mọ́ ló fìdí ẹ̀ múlẹ̀. Èmi wàá mọ ìdí tó fi jẹ́ pé àwọn ìjọba wa yìí ẹ, wọ́n láwọn ń ṣoore fáwọn kan, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fáwọn kan, ṣùgbọ́n èmi ò wá rí ibi tí wọ́n ń ṣe sí. Ó lè yẹ pé wọ́n ṣe fún constituency wọn àbí agbègbè tí wọ́n ń ṣojú ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló ń ṣe sí gbogbo agbègbè tí wọ́n ń ṣojú. Torí irú àdúgbò mi, mo tẹ̀ sọ fẹ́ ni, mo sọ f'Ọláyínká pé kájẹ́ mo mọ̀ ó láwọn kankan tó ṣe ètò, ó láwọn kan tó mọ àwọn kan tó ṣètò fáwọn opó. Wọ́n ní káyọ̀ pé mo tètè gbọ́ ni. Ó ní oníbàárà mi kan tí mi ọ̀pọ̀ ní tòótọ́, pọ̀ lọ́bìnrin yìí tòótọ́, tí mi ò bá ní pé kó wá, kó náà wá síbẹ̀, Kó wá jàǹfààní.
kó wá jàǹfààní.
Ṣùgbọ́n mo mọ̀ pópó ni ò kì í ṣe pé bóyá afẹ́ tẹ́ǹdì, afẹ́ fọgbọ́n àlùkò ẹ torí ọmọ arábìnrin ìjọ tó tẹ̀sán mi pópó lòun, mi ìrò pópó, mi ìmọ̀ pé ìró kan, ṣùgbọ́n gbàtọ́ a sọ wọ́n á rí i pé ah, ọmọ ẹ̀ ọkọ mọ́kàn rí pé ọmọ yìí iléèwé tán lọ kínní kan, ó lágbára àwọn ò gbé mọ́ láti máa rán wọn lọ sí iléèwé aládàáni.
Dání.
Ó wá kàn méjì, àkọ́bí méjì, ó kó wọn lọ sí ti iléèwé ìjọba.
Ìjọba.
Àbígbẹ̀yìn pátápátá ó wà ní ti aládàáni. Ó lẹ́yìn tó lẹ́ni tó ṣe ìlérí wípé lẹ́yìn tọkọ ti kú, ipò máa sanwó báyìí sínú àpò ẹ̀gbọ́n ìyàwó kó máa fi sanwó iléèwé àwọn, owó ilé àwọn ọmọ ẹ̀ kò ní dúró. Private náà fẹ́ lọ tó máa fi kàwé tán. Ṣùgbọ́n gbà tí kò kánlẹ̀ látọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyàwó tí wọ́n ń gbé lọ́dọ̀ ẹ̀, ló bá yà kó ọmọ méjì ti bí lọ. So tí bá wù ú pé ìjọ wo lóyìn bá mi sọ pé ah, kò dẹrùn láti máa rí oúnjẹ bọ́ ọmọ mẹ́ta òun nìkan. Gbogbo nǹkan báyìí náà ni pé mo rò ó torí ó wà lọ́dọ̀ tèmi náà. Ẹ mọ̀ pè mí pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, ẹ sì mọ̀ pé ẹ bá tẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀, torí àyè pé ọwọ́ tí wọ́n tún fẹ́ náà nílé ìwé aládàáni, ọwọ́ tí wọ́n tún kà, èmi ò nílé ìwé kankan tí mo fẹ́ fi. Tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ béèrè nípa ìrànlọ́wọ́, irú ìrànlọ́wọ́ tẹ bá fẹ́, ẹ jẹ́ ká mọ̀ nípa ẹ̀. Kì í ṣe pé bóyá à ń polówó ẹnikẹ́ni, a gba owó lọ́wọ́ èèyàn kankan, a dẹ̀ fẹ́, ṣùgbọ́n kí ká máa retí pé ìyàwó yín bímọ àbọ̀mọ yín bímọ, òun lẹ fẹ́ máa sọ fún wa o. Ẹ jẹ́ ká padà sórí àwọn ọmọ kéékèèké tẹ̀ lẹ́yìn tí ẹ mójútó ní kínní. Ǹjẹ́ ẹ rí tó ti bàlágà díẹ̀, bóyá ọmọ bóyá 12 lóbìnrin àbí lọ́kùnrin, tí ẹ pẹ́ yìí náà ń ṣèrànlọ́wọ́? Mo ní mo èmi náà ní wọn lọ́dọ̀ tẹ́ ń ṣèrànlọ́wọ́ fún báyìí, tó jẹ́ pé ìwà kò tọ́, bíi bóyá lọ́kùnrin àti lóbìnrin tó ń ṣe nǹkan tí ò yẹ kán tí ì máa ṣe, bíi lọ́kàn máa dọ́fẹ́ ṣe ìbádọ́rẹ̀ẹ́ tí ò jẹ́ ń rí láàrin wọn?
Mi tí kò fi ìrírú nǹkan Kò fi ìrírú.
Ẹ tí kò fèrè irú nǹkan bẹ́ẹ̀? Ṣùgbọ́n ẹ wá fẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá tẹ̀ tí kò fèrè ẹ̀ lákàtà tí ó dá mi lójú pé àwọn tó ń wà nílé tó ń wò wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ kan àbí méjì ìpínlẹ̀ ara irú nǹkan báyìí. Tí irú ìmọ̀ràn wo lẹ ní fáwọn tó yẹ pé wọ́n fẹ́ dìde láti tó máa ṣe irú ìrànlọ́wọ́ bá? Torí èmi bẹ́ẹ̀ mi ṣe bẹ̀rẹ̀ tèmi yàtọ̀ bí mi ṣe bẹ̀rẹ̀ tèmi. Ká wá fi sí abẹ́ ìsọ̀rí kan náà ṣe yẹ wípé téèyàn bá ọkàn tó fẹ́ ṣoore, tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn, ibo ni kó ti bẹ̀rẹ̀? Irú àwọn wo ló yẹ kó fojú sùn? Ìgbésẹ̀ tó yẹ kó gbé?
Ṣe rí àfojúsùn yẹn, personal kí ni oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì wọ́n kàn lè wò pé ah, àgbàlagbà àti jẹun àti mu, ọlọ́mọdé àrídàmú ọjọ́ ogbó. Ẹlòmíì lè center kìíní ẹ̀ síbẹ̀ pé let me focus on the aged. We are still coming there, probably bàbá ṣe ń expand sí, a ṣe ń bọ̀ nbẹ̀, a ṣe máa ma wá, a ṣe máa ma bàbá ṣe ń expand, probably àwọn teenagers. But ṣe rí àwọn ọmọdé tí mo mú lókùnkúndùn tèmi Tèmi ní lọ́kàn yìí, ọjọ́ iwájú.
Tẹ́yìn lọ́rùn. Lọ́kàn. Ilẹ̀ ń wò ẹ ọmọdé, ẹ̀yin náà ẹ̀yin máa dàkú kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá ti ń tọ́ bí ọmọ ọdún mélòó lẹ máa ní Mo yọwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, tẹ̀síwájú. Tó bá ti pọ́ ọmọ ọdún mélòó?
At least tó bá ti ń pé 20, wọ́n ti dàgbà.
Wọ́n ti dàgbà.
Tó bá máa jáde ìwé 10, ó ti jáde. Tó bá máa kọ́ṣẹ́ àti kọ́ṣẹ́.
láti Wọ́n tẹ̀sí tó lọ ilé ọkọ lọ́rùn ẹ̀rẹ́rìn ni lókè ọ̀yà náà bọ́n fọmọ ọdún 13 lọ́kọ, àbí?
Ọ̀rọ̀ Nàìjíríà ò gbà bẹ́ẹ̀ mọ́ o.
Ah, nílẹ̀ tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, olókè ọ̀yà wọ́n fọmọ ọdún 13 lọ́kọ, ọmọ ọdún 15 lọ́kọ.
Wọ́n ń ṣe, wọ́n ń ṣe, wọ́n ń ṣe, Wọ́n ń ṣe.
Níbi gan níbi tá a wà yìí.
Ọmọ 13 years tí ò bá gba ilé ọkọ kọjá pé ọmọ yìí ti bàlágà, kó lọ ilé ọkọ.
Àwọn ò sọ yí pé ilé ọkọ kọjọ́ bàlágà, kó ṣáà ti wà lábẹ́ ọkùnrin.
Ilé ọkọ kọjá bẹ́ẹ̀ ò mú mi. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Ayé bá wa tẹ̀síwájú. Àwọn ọmọ ara èyí mo ti ní lọ́kùnkúndùn, àfojúsùn tí yín nìyẹn pé ọmọ kéékèèké lẹ fẹ́ kó jọ.
For now, ọmọdé wọ́n sì ń lọ sí school, bóyá primary school, wọ́n fẹ́ wọ JSS 1, JSS 2, ká assist. Majorly, we meet their parents before venturing into it.
Ìyẹn ní ìpele tó kù tó fẹ́ bí tẹ́mọ̀lẹ́ ẹ̀yẹ káyọ̀ pé àwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé.
We meet their parents before venturing into it.
Àwọn ọmọ tó wà wà títí nǹkan tí wọ́n fẹ́ máa wọ̀nyẹn mọ́ sọ́dọ̀ nǹkan.
Òun náà ni mo sọ pé
Ẹ ti wé òun náà mọ̀ tẹ́ ẹ bá rí ok ẹ̀ tí ìgbà wé.
Àti we are working on it. We are working on it because orí ṣòro ṣe.
Orí ṣòro ṣe. Wọ́n ní ṣoore níwọ̀n, ṣoore níwọ̀n.
Orí ṣòro ṣe.
Ènìyàn ṣòro, ṣoore níwọ̀n, àní ṣoore dáràn. Ẹ bá tẹ̀síwájú.
So tá a bá meet àwọn parents, kí ni capacity yín sí nǹkan ṣẹlẹ̀ ládùúgbò tí mò ń gbé síyàn tí pọ̀dún kan, secondary school náà ti ń join cultist. So ó scare a lot of parents tí bá ní à ẹ jẹ́ kó máa lọ sí gbogbo wa náà lárí nǹkan tó ṣẹlẹ̀ síbi, gbogbo wa náà lárí àwọn ọmọ secondary school tó ń para wọn, wọn tí wọ higher institution, so they are scared. Àmójútó yẹn ò kò kún tó ní public school, especially tó wà close to me.
tó, kò kójú òṣùwọ̀n.
Passing drive bọ̀, mo pick àwọn ọmọ public school kan, á drop wọn sí tòsí tí mo mọ̀ láwọn ọmọ àdúgbò mi. Ọkọ mi wá sọ fún mi pé tí pẹ́ náà pé à ń gbà tóun wà ní secondary school, Mrs Oni sọmọ tí ò lè nà. Mo nígbà yẹn nìyẹn. Àwọn teachers yẹn, àwọn ọmọ gan ti ga tó wọn nímú. If you beat them, you beat trouble.
Tó bá ti nà wọ́n lọ dènà díẹ̀.
Yes.
Wọ́n wọ́n ṣèyà fólùkọ́.
So àwọn teacher náà Wọ́n forí ara wọn pamọ́ ni. Private school ló dàbí pé àwọn teacher tún ṣì ní wọ́n tún ṣì ní kíní díẹ̀.
Ẹ má fi ẹ́ lẹ̀. Mo ti kọ́ ilé private school kan tí mo ti ṣe olùkọ́ ńgbà kan rí. Ìyá ọmọkùnrin yìí, ó wọnú ilé wa na olùkọ́ nínú kíláàsì tọ́mẹ̀ tí ń kọ́. Ìgbésẹ̀ tá a rò pé ilé ẹ̀kọ́ àdáni máa gbé òní pé kọ́níkọ́ mo máa lọ Ṣùgbọ́n rọ̀ o, wọ́n ní pé ah, wọ́n lọ ilé torí owó tó fẹ́ gbà.
Ẹ̀kọ́ ẹ̀ Kó máa lọ ni. Ṣẹ́rí Ṣẹ́rí ilé ẹ̀kọ́ aládàáni, we are going to look at it in different parts. Business náà ń ṣe.
Business, ìdókòwò gidi ni.
Yes.
Wọ́n ti gbókòwò kalẹ̀ kán máa jèrè lókun.
Yes, ẹni tó bá ń wò from perspective of business, a lot máa bàjẹ́.
Ara àmọ̀ràn ta ní ká fún wa náà nìyẹn.
Bí mo ṣe jẹ́ proprietress, mo kọ́kọ́ lọ drop àwọn ọmọ mi, mo rí principal, mo rí HM, mo jáde. Ọmọ mi, first son mi ti ń sunkún. Mo wá sọ fún dáadé pé tẹ̀lé, tẹ́ bá tẹ̀lé, principal máa dí pẹ̀lú ẹ̀ kankan mi o. Forget the fact that ó jẹ́ ọmọ proprietress, wọ́n máa nà mí gan, máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan. Discipline is our core value. Torí ọjọ́ iwájú táwọn ọmọ yẹn bá rí wa, kí ni wọ́n fẹ́ sọ nípa wa?
Wà, ó wà, ó ṣe pàtàkì.
Private school ni mo ti jáde. Proprietress school mi, mo ń ṣàdúrà fún lane. I never knew I'm going to be a teacher. Mo ń ṣe àdúrà fún gidi lane.
Àfẹ́ polówó ni nínú àwọn iléèwé àdáni kan ní ìpínlẹ̀ Èkó yìí. Tí bá dárúkọ ni mo ṣèpolówó fún wọn ni. Ó ṣeé ṣe kí màmá yìí ti jáde láyé. Ìgbà tí mo rí màmá yìí gbẹ̀yìn, àfẹ́ tó bóyá bíi ó lè má ti jáde láyé o, torí àwọn aláwọn tó ń ṣe 120, tó ń ṣe 110, ó ṣeé ṣe. Ṣùgbọ́n ìgbà tí mo rí màmá yìí last, màmá yìí ti lé ní 80, ó dẹ̀ ti lọ sí bóyá bíi ọdún 15 years, ọdún 15 sẹ́yìn báyìí. Ìyá yìí sì lè wà láyé. Àwọn ìyá tó ń dá iléèwé aládàáni tó fi ń ṣàdúrà fún ìyá ní ìyá yìí. Nǹkan Òṣòdì ní iléèwé wà, kì í ṣe nǹkan téèyàn ò mọ̀ àpolówó tó bá fún ní polówó máa ṣe lákàn fi ń ṣèrà wa létí ni pé ìbáwí ó ṣe pàtàkì. Kéèyàn tó wá ní àánú, ó tún ṣe kókó. Ojú àánú làwọn tí wọ́n ń dìde ìrànlọ́wọ́ fún ẹlòmíràn tán ní bí Madam Kòsọ́kọ́, Mrs Kòsọ́kọ́, ojú àánú ni wọ́n ní.
Ọláyínká mi ojú àánú ló ní, èmi náà ojú àánú ni mo ní. Ẹ̀yin tẹ́ ń wò wá lé náà, olójú àánú nìyí. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ẹlòmíràn. Ẹ yé máa ṣèṣe pé ẹ kúkú sí tó kàn mí, èmi kọ́ mo bí i. Wọn lójú méjì ló ń bí wọn, ìgbà ojú Ló ń wò ó.
Ojú ló ń wò.
Bá mi wo nọmọ mi kò dénú ọlọ́mọ, òun ló ba ayé jẹ́ níbi tá a dé yìí.
Ibi tọ́rọ̀ Nàìjíríà ti ẹ̀dẹ́ ní, téèyàn bá ní owó tó bá wò pé níbọ̀ òun fẹ́ assist, kò ní nífọ̀kànbalẹ̀ lórí bẹ́ẹ̀dì, torí àwọn ọmọ yẹn tó bá dàgbà tán náà máa wá rob ẹ̀.
Nǹkan tẹ̀mí gan máa sọ nìyí.
Àwọn náà máa wá rob ẹ̀.
Ṣé ti yé yín? Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe alámòjútó aládùúgbò wa, alábàágbélé. Ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ ààbò ni. Ojú báyìí lalákàn fi ń ṣọ́rí. Ẹ máa sọ kíní kan, tẹ́ bá ń ṣe yá àyára, ẹ fi yá àyásẹ̀ àti yá àyánu kún un, kẹ́ máa ké tantan, báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá ń ké tantan báyìí báyìí ló ń ṣẹlẹ̀, ẹ tara pa kẹ́ fẹsẹ̀ sí i, torí pé tẹ́ ẹ bá lọ ṣe pápápá, tẹ́ ẹ bá ṣọ́ra, wọ́n gbówó yín lọ. Wọ́n yẹn ṣe ní pápá onírèké wa, wọ́n lè gbowó yín lọ. Màmá, àdúpẹ́ púpọ̀ tá a pè yín wá sórí ètò Ká Sálàyé tẹ̀ jẹ́ wa.
Ẹ ṣé, mo really appreciate.
Ìjọ ọjọ́ kan náà ìṣètò máa darapọ̀ mọ́ wa. Mo wá wẹlẹ níléèwé àdáni, ẹgbẹ́ polówó iléèwé àdáni yín wá bí ní oró péréke. Ẹ wò kò ní ìnira lọ́wọ́ ṣẹ́gbọ́n àwa ń ṣe é, àwa yà á àti tí wọ́n máa tẹ̀ fáwọn èèyàn.
Ó dà.
Ẹ rí báwọn ṣe máa bo iléèwé yín ní wìtìwìtì. Iṣẹ́ tẹ wá tó fi kún ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tẹ̀ ń ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run àgbélárugẹ, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ̀ ń tún tọmọ ẹlòmíì ṣe, Ọlọ́run àtúntì yín náà ṣe, àti gbogbo wa pátápátá tá à ń tún tọmọ ẹlòmíràn ṣe, Ọlọ́run àtúntì wa ṣe. Àárín jù báyìí lọ lórí ètò Ká Sálàyé tó jẹ́ Friday. Wọ́n ti ń pè wá afẹ́rẹ́ ṣe kíni, ó ti yé yín. Títí ọjọ́ ajé tó máa kíra wa pé báwo ni ìgbádùn òpin ọ̀sẹ̀ ṣe rí, èmi máa jábọ̀ fún yín láwọn ibi tèmi lọ ní òpin ọ̀sẹ̀ yìí. Ọláyínká ó lè máa pẹ́nu sọ tèmi, má sọ tèmi. Títí ọjọ́ ajé tó máa tó rà lórí ètò Ká Sálàyé lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa pátápátá. Ìyẹn ó ló wà níbi tó ti ń pohùn wa pọ̀, Wàhídì Adéògùn olólùyà, cameraman Mubarak àti ẹnìkejì ẹni tí ẹ rántí orúkọ ẹ̀ gan, orúkọ ọmọkùnrin tí wọ́n sápá mi lórí. Àwọn jọ ń wọlé tó ń jáde, wọ́n sún sókè sún sílẹ̀. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá àti àwọn ọ̀gá wa láti òkè dé ẹni tí ó ní pé ẹ wá tọwọ́ bọ̀wé ń bí kẹ́ tó wọnú ilé, àwọn tó tanná, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín tájọ ṣe ètò ti ọ̀sẹ̀ yìí, ti tòní yìí tó dùn tó ní gbọ̀ngbọ̀n nínú. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Láṣẹ lọ́run Olódùmarè, àjọṣe wa kò ní bàjẹ́. Títí ọjọ́ Monday tó máa fi ra táyọ̀ pàdé lórí ètò lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ Bákàrẹ̀ ń dágbére pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.